Ìbà lọ́wọ́ Olódùmarè ọba akọ́dáyé, Olódùmarè ọba tó ní ká mọ̀ bẹ́ẹ̀. Ìbà lọ́wọ́ akọ́dáyé, akọ́dáyé ọba tó dá tiẹ̀ sórí ewé. Ìbà lọ́wọ́ àṣẹ̀dá tó dá tiẹ̀ sílẹ̀ èpè. Àtẹ̀tẹ̀ kọ̀dáyé lọ́ba tó dá tiẹ̀ sí òfurufú jágàdo. Ìbà lọ́wọ́ Ọlọ́run lókè ọba mi. Akọ́dá ayé ni mò ń pè ń ààrẹ ọ̀nà gbogbo ní ìfò tó jàre ọ̀nà kákàǹfò lọ. Ọba pẹ́rẹ́ bí ewé bọ́, ọba kì í sí bí ó di ẹ̀yìn bọ́lẹ̀, ọba tí ó ní Sátidé Olódùmarè lọ́jọ́ sinmi, ọba lọ́jọ́ gbogbo ni ọba pani amúni, ọba gbanilágbàtàn, ọba mi, ọba gbogbo gbà. Nítorí ìta ni mo fi ń kí Olódùmarè ọba, ṣebí nítorí aya bàbá mi ni ọba Adéwálé Tẹ̀lú Adéwálé Àkànbí. Ẹ bá ń ṣe kábíyèsí fọba àwọlẹ̀ kan, ẹ bá ń ṣe kábíyèsí fọba tó jẹ tí gbogbo lùndùn yùgbàyùgbà, olórí Fìrìdáùsì yóò. Ẹ kú ọdún lónìí, ẹsẹ̀ tẹ̀mí sí lágbà lọ́hùn ọba. Ìgbà yín tí ń dùn yọ lọ́hùn ọba níjọ́ tán, ẹ̀yin ò ní rèlẹ̀ ẹ̀ sì mọ̀ gani lágbà lọ́hùn ọba. Ọdọọdún làrí orógbó, ọdọọdún làrá wùsà, ṣebí lọ́dọọdún náà làárọ̀ mọ̀bì lórí àtẹ àjọbí oko tó bá ń kó lórí láàfin kó gbọ́ kójó.
Ọdún lóde o, ọmọ eléjìrò, oṣù lóko, ọmọ àrìnàkò. Bí ọdún bá ti dé, pèrègùn àmáwọ̀ tuntun bọ̀ wáyé. Ọdọọdún báyìí là ń rógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọmọbì lórí àtẹ. Olórí Fìdáùsì o, aya Àkànbí, èlò àkọ́kọ́ ilé ọba lóko, ọba tó jẹ tí gbogbo ìlú tòrò. Olúwo ni mò ń perí àròlé Olódùmarè, ọba tó ba lórí gbogbo òòṣà.
O ṣeun.
Nítorí ìta ni, nítorí olórí náà ni olórí Fìdáùsì ti sọjọ́ bí lónìí. Olórí Fìdáùsì yóò, ẹ̀yin ti sọdún èyí, ẹsẹ̀ mọ́dún nínú owó, nínú ọlá. Ìgbà yín títí ń dùn yí, Ọlọ́run oníjí ó tán. Níre níre là sọ̀rọ̀ àtàrẹ ayé ọmọ fẹ́yìn ni àfẹ́ kábàáyé láyé ń fẹ́ ná àrànkáyé ní ohun tó rùn. Gbogbo bí ẹ bá ti dé láyé, wọn mọ gba tẹ̀yìn ni ẹ nírò ń gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Ọ̀sẹ̀ mo dúpẹ́ o, tó bá ń kaya láàfin ayé lórí ọba ni olórí Fìrìdáùsì tó sọdún lónìí, àṣeṣetúnṣe bẹ́ẹ̀ bá ṣe yìí tán kẹ́ẹ̀tún sòmíràn sí. Elédùmarè oníjẹ́ kanjú kú. Ẹ mọ̀ wípé ọdún ayọ̀ lẹ́ ó sì máa ṣe o, ọdún ayọ̀ lẹ́ ó sì máa ṣe. Ẹ sọdún èyí ó kẹ́ ẹ ṣe tó mìíràn sí i, ọdún ayọ̀ lẹ́ ó sì máa ṣe.